Ẹ ti rí i pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin tẹ́ ní irọ́ ni pé wọ́n lè attack Ṣàgámù, Ìráyè ní abúlé tàwa yàbí Ìráyè. Ṣe ti rí lẹ́yìn Mosimi filling station NNPC, gbogbo base àwọn Fúlàní òun ni àwọn ọmọ ìyá wa ti kápá wọn báyìí. Ṣe ti rí wọ́n ti ń jẹ́yàn gbé láti bí oṣù kan? Kò kàn mí, kò kàn mí.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti pẹ́, láti bí oṣù 2 sẹ́yìn ni wọ́n ti ń kidnap ní bíbáyìí. Ìgbà tó wá di ilé níyì ni wọ́n gbé AK-47 ni wọ́n wá fèsì àwọn tó wà ní abúlé. So wọ́n dẹ̀ ti gbé ìyá kan lọ bọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn tó wá fèsì náà, àwọn ọdẹ náà ni. So kó tó di pé information kan ó kàn wá lára, ànídàá ti dárúkọ àwa tí information kàn lára tọrọ wa wá pé ká wá síbí báyìí. Ìgbà tá a máa dé báyìí, so gbogbo abúlé wọn lélẹ́yìí, wọ́n ti kó ìyàwó wọn lọ lánàá láì mọ̀ pé wọ́n fẹ́ ṣe operation ní lẹ́ni. Gbogbo wọn ìyàwó wọn, wọ́n ti kó wọn kúrò ní gbogbo báyìí. Ìgbà tó máa di èní yìí ni wọ́n ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú AK-47. But kó tó di pé adé bí àwọn ti abúlé yẹn náà, wọ́n náà gbìyànjú, wọ́n ṣakitiyan torí àwọn ọdẹ náà ni wọ́n, but wọ́n rí èèyàn méjì mú nínú wọn. But àwọn méjèèjì yẹn, ìgbà tó máa fi mú wọn, àwọn ọlọ́pàá ti dé bá wọn bẹ̀. So àwọn ọlọ́pàá, wọ́n ti gba àwọn méjèèjì yẹn, wọ́n ti kó wọn lọ sí police station. So ibẹ̀ náà là ń rí kọ́fà yìí tí ẹ̀ ń rí bó ṣe ń lọ yìí. So ó ti dé o, Ìṣàgá másà àti padà o.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn. Gbogbo àwa takọ̀ ò pé bóyá ṣeréṣeré ni, kò lè kan Ṣàgámù, kò lè kan Ṣàgámù, òun lẹ ti ń rí yẹn o. Gbogbo ẹ̀yin baálé oníjẹkújẹ tẹ wà ní Rẹ́mọ, tẹ wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba tẹ̀ ń gba Fúlàní láàyè, ṣẹ́pẹ́ ilẹ̀ ń gbẹ̀bọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá báyìí? Ṣẹ́ ti rí? Torí ẹ má dẹ̀ gba Fúlàní láàyè mọ́. Gbogbo ẹ̀yin tẹ báyìí gba Fúlàní láàyè lórí ilẹ̀ yín, ẹ tètè máa lé wọn, ẹ tètè máa lé wọn. Ṣẹ́ ti rí? Ogun ti dé o, kò yẹ ṣeréṣeré o.